You're welcome to Fejos Baba TV Yoruba, an annex to the Fejos Baba TV that you all know. A channel where you get to watch our inspiring movies in Yoruba language. I'm happy to welcome you to this channel, Fejos Baba TV Yoruba. What do I want you to do to me today is this. Click on that like button. Don't forget, as I warn you there, I warn you here. Click on the like button, click on the subscribe button, click on the notification bell, recommend this channel to others. I also want to know where you came from. Are you a new viewer who's just discovered this channel and have not even discovered the major headquarter channel? Did you just discover this channel? Let me know in the comment section that you are an entire new viewer. Are you from the headquarters? Did you travel down from Fejos Baba TV to come to this channel to also subscribe and watch and join this family? Let me know that you came from the headquarters. You're right there, I'm from the headquarters. Whether you are a new viewer or you're from the headquarters, endeavor to watch these movies, click the like button and subscribe to this channel so that YouTube will recommend this to several other people. Fejos Baba TV Yorùbá, eré oníṣe tó ní ọgbọ́n àti ìmísí nínú. Ẹ káàbọ̀, ẹ kú ètò, ẹ múra àti wo sinimá tó fakọyọ, tó skin gbàgàndùn, tó clever, yóò dára fún yín. God bless you.
Bible school, send ẹ lọ sí school olówó ńlá.
Daddy, kì í ṣe bẹ́ẹ̀, Daddy, kì í ṣe bẹ́ẹ̀.
Keep quiet. I said you should keep quiet. Wá níbí. Mo ní kó wá ní.
Daddy.
Kí ni? Kí ló ń bá mi sọ sí? Tell me, what are you telling me? Yes.
Daddy, ẹ jọ̀ọ́, mo kò fẹ́ láti máa kọ́ àwọn kan yẹn kí n máa ṣàlàyé fún àwọn tí ò fẹ́ gba Bíbélì. Daddy, ẹ jọ̀ọ́.
Ah, ìwọ ọmọ yìí, ọmọdé ń ṣe ẹ́. Ta ló rẹ̀? Who sent you? Ẹ wo, má jẹ́ kí n fi àwọ̀ mi rẹ̀ o. Don't let me show you my true colour.
Ah, my dear, kí ló tún dé? Ṣó tún ti ń kọ̀tàn ní báyìí?
Bẹ́ẹ̀ ni o. Can you imagine? Mathematics wà níbẹ̀, kò ní ṣe. Quadratic equation, irọ́ ni. Science wà níbẹ̀, kò ní kà. Theory of evolution. English wà níbẹ̀, I mean, kó máa practice essay, irọ́, rárá, kò ní ṣe. Tell me, how do you want to become a professor? Báwo ló ṣe fẹ́ di professor? Sọ fún mi, tell me, tell me.
Àyànfẹ́. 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 My dear.
Yes.
Ṣé Àyànfẹ́ ń ṣe ni?
Ah, rárá o. Bóyá ó ti lọ fún lesson. Bóyá ó lọ fún lesson.
Bí a ṣe sọ lọ, wọ́n mú Pọ́ọ̀lù àti Sílà, wọ́n tì wọ́n mọ́ túbú. Wọ́n wá fi àwọn ọdẹ, wọ́n fi ṣọ́ wọn kí ni kó má bàa tẹ̀ kán má bàa jáde ní.
Láì ṣe nǹkan kankan.
Wọ́n wá tún fi ṣẹ́kẹ́ṣẹkẹ̀, wọ́n fi dè wọ́n ní ọwọ́ àti ẹsẹ̀. Ǹjẹ́ nínú yín ta ló sọ fún mi bí wọ́n ṣe jáde?
Ọ̀nà tí wọ́n lè gbà láti jáde náà ni pé láti fi ẹ̀pá gbá gbogbo lẹ̀kùn kí lẹ̀kùn sì já dànù. Ó sì bọ́ta.
Rárá o.
Ẹ tó bá jẹ́ pé kò rí bẹ́ẹ̀, a jẹ́ pé wọ́n mú ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ wọn, wọ́n fi jọ́ fọ́ fèrèsé ni wọ́n fẹ́ wọ́n fọ́ bọ́ta bí gàlà.
Ṣé ń pé mo sọ fún yín tẹ́lẹ̀ pé ọmọ Ọlọ́run ọ̀gá ògo òun ni Pọ́ọ̀lù àti Sílà, wọ́n sì ti di ẹni ìgbàlà. Nǹkan tán ṣe ò lè, ǹjẹ́ fẹ́ mọ̀? Orin lásán ni. Orin ìyìn, orin àdúrà àti orin ìtúsílẹ̀. Ṣé kí n kọ́ yín nínú kan orin tí wọ́n kọ? Bẹ́ẹ̀ni. Ẹ mọ̀ kọ́ tẹ̀lé mi. Yọ mí, yọ mí nínú ọ̀fìn ayé. Yọ mí, yọ mí nínú ọ̀fìn ayé. Yọ mí, yọ mí nínú ọ̀fìn èèyàn búburú o. Yọ mí, yọ mí nínú ọ̀fìn èèyàn búburú o. Jésù Kristi agbanilágbàtàn o. Jésù Kristi agbanilágbàtàn o. Yọ mí o nínú ọ̀fìn ayé.
Yọ mí o nínú ọ̀fìn ayé.
Ẹ jẹ́ á kọ́ lẹ́ẹ̀kan sí i.
Yọ mí, yọ mí nínú ọ̀fìn ayé. Yọ mí, yọ mí nínú ọ̀fìn èèyàn búburú o. Jésù Kristi agbanilágbàtàn o. Yọ mí o nínú ọ̀fìn ayé. Yọ mí, yọ mí nínú ọ̀fìn ayé. Yọ mí, yọ mí nínú ọ̀fìn èèyàn búburú o. Jésù Kristi agbanilágbàtàn o. Yọ mí o nínú ọ̀fìn ayé. Yọ mí, yọ mí nínú ọ̀fìn ayé. Yọ mí, yọ mí nínú ọ̀fìn èèyàn búburú o. Jésù Kristi agbanilágbàtàn o. Yọ mí o nínú ọ̀fìn ayé.
Orin tí wọ́n kọ nìyẹn pẹ̀lú àwọn ọ̀pọ̀lọpọ̀ orin ìtúsílẹ̀ mìíràn. Bí wọ́n ṣe ń kọ́ báyìí, ìní túbú yá. Ilẹ̀kùn ṣí, ṣẹ́kẹ́ṣẹkẹ̀ sì já sọnù bí wọ́n ṣe bóde nínú túbú nù.
Èmi náà wò bẹ́ẹ̀, agbára ńlá ń bẹ nínú orúkọ yẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ dákun, kí lèmi náà lè ṣe tèmi náà lè dẹni ìgbàlà?
Ìbéèrè tán béèrè náà nú nígbà tí Pọ́ọ̀lù àti Sílà tán bóde kúrò nínú túbú.
Àyànfẹ́.
Ṣé bí èèyàn ṣe ń di professor ni?
Mo lérò pé ẹ̀ ń bá mi lọ. Èyí ni àwọn ìdojúkọ tí àyànfẹ́ rí Látàrí àti máa ṣe ohun tí Ọlọ́run pè é sí? Àyànfẹ́ lọ iléèwé girama, ó lọ fásitì. Lẹ́yìn èyí, ó lọ sí àgùnbánirọ̀. Olúwa ràn lọ́wọ́ gidi gan nítorí pé ó jẹ́ ọmọ ọdún 22 nígbà tó dé láti ìsìn ilẹ̀ bàbá rẹ̀.
Ṣe Olúwa.
Ẹ́?
Bẹ́ẹ̀ ni mọ́mì.
Iṣẹ́ Olúwa.
Bẹ́ẹ̀ ni.
Ṣé full time ministry?
Rárá o, kò dí mi lọ́wọ́ láti practice profession mi. Mo máa ṣì máa ṣiṣẹ́. Ṣé kò sí mọ́?
Oh, no. Ẹ ṣé ò enjoy mi?
Mọ́mì, mo gbádùn ẹ̀ gan-an. Yàtọ̀ sí gbogbo àwọn ìta tó máa ń jẹ tẹ́lẹ̀. Mi ò tiẹ̀ ń gbádùn wọn. Àti pé ó tó máa ń pé ká tó máa tó tó ká tó jẹun.
Kò yọ ẹ. Èmi mọ tiẹ̀ bẹ́ẹ̀, mo mọ̀ kó fẹ́ràn oúnjẹ gan. Ìgbà tó wá mọ̀ pé oúnjẹ tán fún ẹyin òyò ẹ, ó yẹ kó ṣe Oliver Twist. Wàá padà lọ wàá sọ pé mi.
Mo ti wálé ẹ̀kan náà ni mo lè fi parí ẹ̀. Daddy, mo gbọ́ pé pè mí sà.
Àyànfẹ́. Sá. Ẹ mọ́mí ẹ ní àwọn bíi ẹlẹ́rìí pé kí làwọn plans ẹ nísìnyí tó ti parí àgùnbánirọ̀. Pé o ní o fẹ́ máa lọ sí àwọn igbó kan kó máa wàásù ọ̀rọ̀ náà nípasẹ̀ àwọn nǹkan tó ń kọ́. Is that so?
Rárá sà.
Ó yà dá o, ó dá bó ṣe jẹ́ rárá yẹn. Because I know you are not a bastard. Ṣùgbọ́n mo mọ̀ ẹ́ pé wọ́n máa lè kọ́ ni ẹ.
Bóyá mọ́mì ló ṣì mí gbọ́, daddy. Mi ò sọ fún wọn pé mo fẹ́ lọ máa lọ sínú igbó. Mo kàn sọ fún wọn pé mo nílò àkókò díẹ̀ láti ṣiṣẹ́ Olúwa. Kò sì dí mi lọ́wọ́ láti ṣe profession mi.
No way! Capital no! Ah! Look, Àyànfẹ́, ní ìsìn tó ti parí iléèwé ẹ̀ at a young age, nǹkan tí mo expect látọ̀dọ̀ ẹ ni pé kó ronú àti further education ẹ̀, then kó ronú bó ṣe jayé díẹ̀ kó tó di pé ọ̀rọ̀ ìyàwó dé. Ah! Ìwọ náà wò náà. Ah! Wo Túndé ọmọ engineer Adẹ́rìntàn, UK ló wà lọ́wọ́lọ́wọ́ báyìí tó ti ń practice. It's about your age. Àbúrò ẹ̀ Jọládé náà, òun wà ní Dubai. Àyànfẹ́, look, we want you to make us proud. A fẹ́ máa fi wọ́n náà yangàn láàrin àwọn ọ̀rẹ́ wa. That's what we want. Nǹkan tá a bá sì fẹ́ ni kó bá wa fẹ́. Ṣùgbọ́n yẹ kó ya òkè ni, kó ya òkè ni, ṣùgbọ́n mi ò ní pé kó má ṣiṣẹ́ fọlọ́, wàá ṣiṣẹ́ fọlọ́, ṣùgbọ́n àkókò ti tó. After all, èmi náà pastor, I pastor for 20 years. Ìwọ kò mọ̀, you know now. Wàá ṣiṣẹ́ fọlọ́, ṣùgbọ́n àkókò ti tó. Ẹ sọ fún mi ẹ̀ mo jáde.
Kí ni àlá mi lè túmọ̀ sí? Kó má wàá lọ jẹ́ pé ọmọ yìí ni ẹ̀bùn tí bàbá yẹn fún mi tó tún wá ní iṣẹ́ fún.
Jì wá o.
Mọ́mí,
Báwo ni?
Mọ́mí mi wà wá o.
Ó wà pa.
Rárá.
Kí ló ṣe?
Mọ́mí, kí ni daddy drive out? Kí ni daddy mean? Ọwọ́ ọ̀rọ̀ yìí ò yé mi mọ́ o.
Tèmi gan bá sọ pé ó yé mi, mo parọ́ ni. Ọ̀rọ̀ yẹn ti ń tojú sú èmi gan. Ṣùgbọ́n kì í ṣe pé mi fẹ́ kó ṣiṣẹ́ Olúwa. Bẹ́ẹ̀ tí mo kàn fẹ́ kó kàwé ẹ̀ dójú àmì ni. Ṣé o mọ̀ pé gbogbo nǹkan téèyàn bá máa ṣe láyé, kéèyàn wẹ̀ kó yán kàìnkàìn lórí ẹ̀ ló dáa. A fẹ́ kó kàwé ẹ̀ débi tó lápẹẹrẹ.
Mọ́mí, ìwé?
Bẹ́ẹ̀ni.
Ṣé mo fẹ́ kàwé para mi ni? Ṣé ẹ̀yin ò mọ̀ wípé oore ọ̀fẹ́ ńlá ni mo rí gbà lọ́dọ̀ Ọlọ́run láti di barrister at this tender age of mine?
Ó dáa. Ṣáà jẹ́ ká máa gbàdúrà. Ọlọ́run á tọ́ wa sọ́nà. Ṣùgbọ́n.
Mo ti gbọ́. Àmọ́ mo fẹ́ kẹ́ bá daddy sọ̀rọ̀. Mo fẹ́ kẹ́ bá mi bá wọn sọ̀rọ̀. Torí iṣẹ́ yìí wà lọ́kàn mi gan ni o.
Mo ti gbọ́, bàbá daddy ẹ̀ sọ̀rọ̀. Ọlọ́run á dẹ̀ gbàkóso. Tí ẹ rẹ́rìn-ín àbẹ́wò ni tó dẹ̀ wá lé gbogbo nípa. Anyway, ṣé gbẹ̀gìrì ni kí n fi serve àmàlà àbí ilá?
Gbẹ̀gìrì àti ilá. Mọ́mí, ó di àbúlà nìyẹn. Ẹ ṣáà má ti jẹ́ kí ọwọ́ kankan fà sẹ́yìn nínú wọn.
Ó dáa o, mo ti gbọ́.
Ẹ wá ṣe kí àwọn mọ́mí, ibi tí ń pa èmi o.
Mo ti gbọ́. Ah, my dear, ó mà yá yín lẹ́yìn, ṣé kò sí?
Ẹ wo, ayọ̀ ni o. I have good news for you.
Oh my God, bẹ́ẹ̀ sí la. Kí ló ṣẹlẹ̀?
Canadian visa tí mo process fún Àyànfẹ́, ó ti bọ́ sí.
Oh my God! It's a lie!
Not only that, then àwọn Prince Code Customary Court ní Canada, wọ́n ti gbà láti fún níṣẹ́.
Ah, that's great! That's great! Ah, Olúwa ṣeun. Ṣé àbí court tó wà ní Canada yẹn kọ́ ni?
Yes, I'm happy kó gbàgbé, that same court ni.
Ah, in fact, Olúwa dúpẹ́.
Pé Ọlọ́run crown effort mi.
Yes.
Àyànfẹ́, báwo ni? Pẹ̀lẹ́ ọmọ dáadáa.
My dear, how are you?
Àyànfẹ́ ọmọ Bámidélé.
In fact.
Daddy, ṣé kò wá sí?
My son.
Ó yá yín lé.
Look, Àyànfẹ́, I have good news for you. Actually, no, mo fẹ́ fi ṣe surprise fún ẹ. Nítorí ẹ ni mo ṣe sọ fún ẹ. Ṣùgbọ́n I'm happy to inform Not only that, o ti ríṣẹ́.
Yes.
You have a job. Eh? O ti ríṣẹ́ ní Pretcold Customary Court ní Canada.
Congratulations, my dear.
Congrats. Congratulations.
But daddy, ẹ sọ gbogbo àwọn eléyìí fún mi tẹ́lẹ̀.
Ah, surprise daddy ẹ fẹ́ fi ṣe fún ẹ nísìnyí tó dẹ̀ ti bọ́ sí. Time tó yẹ kán sọ fún ẹ náà ló ń sọ fún ẹ.
Wo ọmọdé ló ń ṣe ẹ́ ẹ́ surprise la fẹ́ fi ṣe fún ẹ. Look, inú wa dùn ní at least a lè fi ẹyàn gan báyìí wípé we have a son, our son is an international lawyer.
International lawyer.
But daddy, iṣẹ́ Olúwa tí mo sọ pé mo fẹ́ ṣe ń kọ́? Ìyẹn ló jẹ mí lógún gan-an, ó wà lọ́kàn mi gan-an ni.
Look, ṣé o sure pé mi ló bímọ yìí fún? Are you sure? Ṣé mi mo ní, èmi mo bí? Eh? Is it my son? Look, Ayọ̀fẹ́, I spent so much so that this can be actualized. Mo náwó, mo nára, mo ná time mi. And you have no choice than to do what I want. Ohun tá a bá ń fẹ́ ló ń ṣe. Ṣùgbọ́n you have no choice o. You must do what I want. You have no choice o. You have to do it.
Dúró ná. Kí ni problem ẹ? Kí ni problem ẹ ná? Please tell me what your problem is. Torí wọ́n ń torí àjáwọ̀ ẹ̀jà. Àjáwọ̀ ẹ béèrè pé ta ló ń jà lẹ́yìn ìpínlẹ̀ o. Ṣé o ò lè ṣiṣẹ́ Olúwa tó fẹ́ ṣe ní Canada ni? Eh? In fact, you are a big disappointment.
Ah, mọ́mí, ara ni mí.
Máa mú mọ́ra, wàá bí létà bẹ́ẹ̀ tó tí ì lè bí sí. A ò tí ì lè bí eléyìí sí i.
Mọ́mí.
Eléyìí tá a fẹ́ kó kọ́kọ́ ṣe yẹn ló máa ṣe, ò tí ì lè bí, máa mú mọ́ra.
Mọ́mí.
Wàá sì bí. Mú mọ́ra, ò tí ì lè bí eléyìí sí i. Ẹ pẹ̀lú ọkọ mi.
Ó tó. Disobedient woman. Oyún ìran tí ń bẹ nínú ọmọ yìí, ẹ jẹ́ kó bí. Gbogbo àwọn tó lóyún ìran bíi tiẹ̀ ló ti bí oyún ìran tó sì ti gbé wọn débi gíga. Gbogbo ètò mi fún ayé ọmọ yìí ẹ ti dínà. Kí ló dé? Kí ló dé? Èmi ni mo ní. Mo kàn yá yín lónìí. Mo kàn fún yín tọ́ ni. Wọ́n sì béèrè lọ́wọ́ yín bóyá ẹ lò ó fún òun. Màá gbà á lọ́wọ́ yín kó lè lọ sinmi kẹ́ ẹ yé ní lára mọ́. Èmi kì í ṣe òwò àdánù. Èmi kì í ṣe òwò àṣedànù. Pẹ̀lẹ́ o.
Yé, yé. Àlá ni. Ah. Oh my God. Ah. Àlá ni.
Ó sùn ni.
Ah, my dear, ẹ̀rù bà mí o. Ẹ̀rù bà mí, ẹ̀rù bà mí. Ah, àlá tí mo lá yóò dáa. Àlá yóò dáa. My dear, ẹ wo, ẹ jẹ́ ká fi ọmọ yìí sílẹ̀ kó ṣe nǹkan tó sọ pé ó fẹ́ ṣe o. Èmi ń sọ tèmi tó, ẹ jẹ́ ká fọmọ yìí sílẹ̀. Bàbá tí mo sọ fún yín pé mo rí nígbà tí mo lóyún àyànfẹ́. Bàbá yẹn ni mo tún padà rí báyìí sí tó sọ wípé à ń dí ọmọ yìí lọ́wọ́, a ò jẹ́ kó bí ìrànú ẹ̀ síta. Àyànfẹ́ lóyún lójú oorun. Ah, ẹ fi ọmọ yìí sílẹ̀, jẹ́ ká fọmọ yìí sílẹ̀. Jẹ́ ká fi sílẹ̀.
Ṣé kìí ṣe pé o fẹ́ ní ibà and you need to rest? Torí gbogbo ọ̀rọ̀ tó ń sọ lẹ́nu kò yé mi. Àyànfẹ́ lóyún.
Ṣé ìwọ rí ibi tí ọkùnrin ti lóyún rí? Ṣé o rí aboyún ọkùnrin rí?
Èmi rò pé ó yẹ kí ọ̀rọ̀ yìí yé yín jù báyìí lọ. Ṣebí Yorùbá bọ̀, wọ́n ní olóye lọ̀rọ̀ yé. Ó yẹ kí ọ̀rọ̀ ilé yé yín ju bẹ́ẹ̀ ṣe mú yín lọ. Ẹ wọ ẹjọ́ nítorí Ọlọ́run. Ẹ fọmọ yìí sílẹ̀. Àyànfẹ́ nìkan ni mo bí, ẹ má bàa yé mi jẹ́. Ojú kan ẹ̀pẹ́, ojú kan èrè. Ẹ má jẹ́ kó kúná mi bọ́ sómi lọ́sàn-án. Ẹ fọmọ yìí sílẹ̀, ẹ fi sílẹ̀. Ẹ fi sílẹ̀.
Ta ló fẹ́ bá yé ẹ jẹ́? Ṣé mo di lọ́wọ́ láti ṣiṣẹ́ fọ́lọ́? After all, ló ń lọ church and he is a Sunday school teacher. Eh? Òun tún ni coordinator àwọn youths ní church. Kí ló tún kù? Ṣé yẹn ò tó ni?
It's more than that. Bẹ́ẹ̀ni, kò tó. Ohun tí Ọlọ́run rán ọmọ ìwásáyé wá ṣe, ó ju gbogbo eléyìí tẹ́ ẹ̀ ń sọ yẹn lọ. Leave him alone. Ẹ bá mi fi sílẹ̀, jọ̀ọ́, ẹ fi sílẹ̀. Ẹ fàyọ̀fẹ́ sílẹ̀, jọ̀ọ́, ṣe tó lọ́ bá ṣe jẹ́rìí.
Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́. Ẹ ṣe bó fẹ́ kí n fi sílẹ̀ ni? Ẹ no problem. Ẹ ṣé títí àwọn ìtàn inú Bíbélì tọ́lọ́run fi hàn ẹ tó fẹ́ máa fi wàásù, ṣebí yẹn ni? Ẹ ṣebí yẹn ni? Àwọn ọ̀dà ọ̀dà, mo ti gbọ́. Ẹ máa lọ, máa lọ. Ẹ ṣé o lè sùn báyìí? Ẹ ṣé o lè sùn?
92 39 97.
39 97.
Bẹ́ẹ̀ sà.
081 67 92 39 97.
67 92 39 97.
Màá pè yín as soon as tá a bá parí.
Okay, sir.
Thank you very much, sir.
Sir, please, sir.
Thank you very much.
Okay, sir.
Ẹ take care, sir.
Ẹ dẹ̀ kú iṣẹ́, sir.
Thank you very much, sir. Ó dàbọ̀, sir.
Jésù Olúwa, Àwọn òbí mi sọ pé àwọn ò rí sí kí n máa kọ ìwé ìtàn látinú Bíbélì ní èyí tí o ti pa láṣẹ fún mi láti kékeré. Wọ́n ní pé àwọn ò rí sí, ó dẹ̀ ti sú mi. Ṣùgbọ́n tó bá jẹ́ ìwọ ni o gbé iṣẹ́ yìí fún mi, Olúwa wá ràn mí lọ́wọ́, ràn mí lọ́wọ́. Make a lead way, Lord. In Jesus' name. Amen. Daddy.
Lọ̀lẹ́ àyànfẹ́. Yeah, báwo? Actually, bó o ṣe ń gbàdúrà.
Kò yẹ kí ẹnikẹ́ni dí ẹni tí Ọlọ́run bá rán níṣẹ́ lọ́wọ́ àti ṣiṣẹ́. Ó ti jẹ́ dandan pé lọ́jọ́ ìkẹyìn ọmọdé á ríran, wọn á lálàá, oríṣiríṣi á máa ṣẹlẹ̀, Ọlọ́run á máa lo àwọn èèyàn. Ihun tó yẹ káwa ṣe ni pé ká ràn wọ́n lọ́wọ́, ká fi àdúrà ká fi tọ́ wọn sọ́nà. Tó bá jẹ́ pé tìwé ni, wá àìmọye àwọn ìránṣẹ́ Ọlọ́run tó kàwé tó sì ń ṣiṣẹ́ Ọlọ́run. Gbogbo wa lè gbàgbé Pásítọ̀ W.F. Kumuyi tíjọ Deeper Christian Life Ministry. Wọ́n kàwé, wọ́n gboyè nínú ìṣirò, Ọlọ́run sì ń lò wọ́n jákèjádò orílẹ̀-èdè yìí ni àti gbogbo àgbáyé. Gbogbo àwọn náà la máa mọ Pásítọ̀ E.A. Adébóyè tìjọ Redeem, àwọn náà kàwé gboyè nínú ìṣirò. Gbogbo àwọn náà la mọ Pásítọ̀ Olúkọ̀yà ti Mountain of Fire, àwọn náà kàwé, ṣùgbọ́n Ọlọ́run náà sì ń lò wọ́n papọ̀ pẹ̀lú ìwé tí wọ́n kà ní. Ẹ̀yin náà rí ohun tí àyànfẹ́ ń dojúkọ látàrí iṣẹ́ tí Ọlọ́run pè é sí. Àwọn òbí rẹ̀ ò ràn lọ́wọ́, wọn sì fún ní ọkàn balẹ̀ láti ṣiṣẹ́ yẹn. Ní kí ni yóò wá ṣẹlẹ̀? Àyànfẹ́ wá di oyún ìran sínú, wọn ò jẹ́ kó bí. Ṣé bí Ọlọ́run ó ṣe máa wò ó níran nìyẹn ni?
Bá ń gbé ẹ̀bùn tí mo fún ọjọ́ kìíní àná.
Ah, kí ló dé tẹ fẹ́ gbà lọ́wọ́ mi? Ṣe bẹ́ẹ̀ fún mi ni?
Lóòótọ́ mo fún ọ ni, ṣùgbọ́n mo fún ọ pẹ̀lú èrò wípé yóò jẹ́ iṣẹ́ tí mo yàn láàyò fún.
Iṣẹ́? Irú iṣẹ́ wo?
Ẹ̀bùn lọmọ bíbí. Gbogbo ọmọ pátá ló ti ní iṣẹ́ tí mo rán wọn. Kò sí ọmọ tó wáyé lásán. Gbogbo ọmọ ló ní ipa tó yẹ kí wọ́n kó nínú iṣẹ́ ìyìn rere.
They all have assignments in the kingdom business. Ṣùgbọ́n ẹ kọ̀, ẹ ò jẹ́ kó jẹ́ iṣẹ́ tí mo rán.
Ah, rárá, mo kàn fẹ́ kó.
Kò sáyé ẹjọ́. Ǹjẹ́ o mọ ìtàn igi aláìléso? Níwọ̀n ìgbà tí ẹ ti kọ̀, tí ẹ ò jẹ́ kó jẹ́ iṣẹ́ tí mo rán. Ó ní nǹkan ti dé. Mo fẹ́ gba nǹkan mi.
Ah, ẹ jọ̀ọ́, ẹ má gbà lọ́wọ́ wa. Mo ṣèlérí fún yín pé màá jẹ́ kó ṣe nǹkan tẹ́ fẹ́. Ẹ má gbà lọ́wọ́ wa, ẹ jọ̀ọ́.
Báńgbé.
Ẹ má gbà lọ́wọ́ wa, ẹ jọ̀ọ́. Ẹ má gbà lọ́wọ́ wa.
Báńgbé.
Ẹ má gbà lọ́wọ́ wa. Ẹ má gbà lọ́wọ́ wa.
Ẹ má gbà á lọ́wọ́ wa. Ẹ jọ̀ọ́. Á jẹ́ kó ṣiṣẹ́ tẹ́ rán. Ẹ jọ̀ọ́, ẹ má gbà á. Ẹ má gbà á.
My dear, my dear, Dádì Àyànfẹ́. Ah, kí ló dé? Kí ló dé tẹ̀ ń dá sọ̀rọ̀ lójú oorun?
Àlá ni.
Ẹ àlá. Ẹ sọ fún mi báwo ṣe là.
Bàbá kan wá gba ẹ̀bùn, mú ẹ̀bùn kan dání, wá gba ẹ̀bùn yẹn lọ́wọ́ ẹ̀. Ó ní á jẹ́ kí ẹ̀bùn yẹn ṣiṣẹ́ tí wọ́n rán. Ó ti wá yìí.
Ẹ̀bùn. Ah! Àyànfẹ́.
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 Ó mà ṣe o, àyànfẹ́ ṣe bẹ́ẹ̀, ó kú tìran, ó kú pẹ̀lú oyún ìran nínú rẹ̀. Bí wọ́n ṣe ṣe ayé ara wọn rèé o, tó fi jẹ́ wípé oyún yẹn kú mọ́ inú àyànfẹ́. Àyànfẹ́ kú pẹ̀lú ìran nínú. Kí ló wá kù tí àwọn òbí rẹ̀ ó fi yangàn báyìí? Mo fẹ́ kó di lọ́ọ̀yà, mo fẹ́ kó di pòfẹ́sọ̀, mo fẹ́ kó di dókítọ̀. Kí ló wá kù tí wọ́n nílẹ̀ tí wọ́n fi yangàn? Nígbà tó jẹ́ wípé Ọlọ́run ló fúnyàn ní ẹ̀bùn ọmọ, tá a sì dí lọ́wọ́ àti ṣiṣẹ́ náà, Ọlọ́run sì mú nǹkan rẹ̀ lọ. Ó mà ṣe o. Bí wọ́n ṣe fi ayé àti iṣẹ́ ìránṣẹ́ àyànfẹ́ ṣòfò nìyẹn. Ọ̀rọ̀ mi ò pọ̀ àti wò nínú ìtàn, kó ní kálukú bára rẹ̀ sọ̀rọ̀. Kò yẹ kí kankan wà tó máa dí ẹnì kankan lọ́wọ́ láti ṣiṣẹ́ Ọlọ́run, àti pásítọ̀ àti òbí àtàwa ti ká lára wa. Iṣẹ́ tí Ọlọ́run bá gbé fún ọ, èyí ń ìran tó ń bẹ lọ́wọ́ rẹ, tó o bá tí ì bẹ̀rẹ̀ sí ní ṣe, ó di oyún ẹ̀ sínú ni. Jọ tó bá sì wẹ́n tó fún ẹ ní ẹ̀bùn yẹn tàbí ìran yẹn, ó lè gbà lọ́wọ́ rẹ, ó sì lè mú ọ náà pẹ̀lú, torí gbọ́dọ̀ wúlò ni. Ẹ ṣeun púpọ̀. Ẹ já kọrin. Mo fi gbogbo rẹ̀, mo fi gbogbo rẹ̀ fún ọ Olùgbàlà mi ni mo fi wọ́n sílẹ̀.
Ọlọ́run ló gbéṣẹ́ fún. Òun ló gbéṣẹ́ fún. Ẹjọ́ ṣe é, ẹjọ́ ṣe é o. Bàbá ló gbéṣẹ́ fún. Ẹjọ́ ṣe é o. Láti òkè wá ní. Ọlọ́run ló gbéṣẹ́ fún. Àyànmọ́ rẹ̀ ni. Ẹjọ́ ṣe é. Bàbá ló gbéṣẹ́ fún. Bàbá ló gbéṣẹ́ fún. Ẹjọ́ ṣe é o. Ọlọ́run ló gbéṣẹ́ fún. Ẹ lọ sí gbogbo ayé ní Jésù wí. Ẹjọ́ ṣe. Ẹ lọ wàásù. Bàbá ló gbéṣẹ́ fún. Bàbá ló gbéṣẹ́ fún. Ẹjọ́ ṣe o. Ọlọ́run ló gbéṣẹ́ fún. Ní òpin ayé o. Ẹjọ́ ṣe. Ọmọdé á ríran. Bàbá ló gbéṣẹ́ fún. Ẹ tọ́ wọn sọ́nà ni. Ẹjọ́ ṣe. Ọlọ́run ló gbéṣẹ́ fún. Olùṣọ́ àgùntàn ni. Ẹjọ́ ṣe. Bàbá ló gbéṣẹ́ fún. Akọrin ẹ̀mí ni. Ẹjọ́ ṣe. Ọlọ́run ló gbéṣẹ́ fún. Èrè Jésù ni. Ẹjọ́ ṣe. Bàbá ló gbéṣẹ́ fún. Ẹjọ́ ṣe. Ọlọ́run ló gbéṣẹ́ fún. Àyànmọ́ rẹ̀ ni. Ẹjọ́ ṣe. Àbímọ ni. Bàbá ló gbéṣẹ́ fún. Àbòyún ọkùnrin ló jẹ́ o. Ẹjọ́ ṣe.